Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kí gbogbo wọn nà káàrin ká sí lílá fi fún ibà. Ẹ tiẹ̀ já ná ìka márààrún.
Ìka márààrún ẹja nà sí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí àṣẹ ẹ̀yin lẹ dáa tán, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn yín.
Àlọ́ lọ́hùn gba tí yín, ó sì fẹ́ràn yín, ó jòkó sọ́dọ̀ yín.
Torọ́ lọ́wọ́ ọ̀dá ẹ̀dá kankan dáa tán.
Ọlọ́run ò dẹ́dà kan kó da tán.
Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fẹ́ràn yóò fi ayé rẹ̀ ṣe yánu.
Ẹ̀ńtọ́ ló bá fẹ́ràn àfáyé rẹ̀ ṣe yánu.
Àdúrà làwa mọ̀ tá a sì fún yín.
Àdúrà làwọn tá a ṣe fún yàrá rẹ̀.
Bí àwọn tí kì í ṣe lẹ́sìn wa
Àwọn tí kì í ṣe lẹ́sìn wa
àbí tí wọ́n jẹ́ elétò míì tí wọ́n bá mú máìkì yìí,
àbí tí wọ́n jẹ́ elétò míì tí wọ́n bá mú máìkì tá a fi ń sọ̀rọ̀ yìí,
wọ́n lè ṣe nǹkan míì táwọn mọ̀.
Wọ́n lè ṣe nǹkan míì táwọn mọ̀.
Àdúrà làwa mọ̀ tá a ṣe.
Èyí táwa mọ̀ tó dá wa lójú tí ń ṣe.
Bóògùn ṣe tó, èèyàn máa ń rìn níwọ̀n ẹ̀.
Ìyẹn rìn níwọ̀n ẹ̀.
Ṣùgbọ́n kì í rẹ àdúrà.
Kì í rí àdúrà.
Torí kò lè rẹ Ọlọ́run.
Kò lè rí Ọlọ́run. Ọlọ́run sì làdúrà, àdúrà sí Ọlọ́run.
Yorùbá ní okùn ọrùn ọ̀yẹ́ adìẹ.
Okùn ọrùn òye adìẹ.
Tó bá tiẹ̀ wá yẹ adìẹ,
Tó bá tiẹ̀ wá yẹ adìẹ kọ́,
kò yẹ ẹni tó fà á lọ́wọ́.
Kò yẹ ẹni tó fà á lọ́wọ́.
Lẹ́yìn ká ké àyà Kùránì fún yín, àáfà ò gbọdọ̀ pàyájọ́.
Àáfà ò gbọdọ̀ pàyájọ́.
Hayyakumullah.
A wàá pe tíra tá a mọ̀.
A wà pé tíra tó dá wa lójú tá a mọ̀.
Líláfi.
Líláfi.
Ohun tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí, ó jẹ́ kéèyàn ọmọ fẹ́ lè sọ pé ẹ̀sìn báyìí ní í ṣe.
Ìtẹ́ ẹgbẹ́ lọ́wọ́ yìí, ó jọ kí ẹ má bàa fi lè sọ pé ẹ̀sìn báwo ló ń ṣe yìí.
Ìlú lẹ wá gbèrú yìí.
Ìlú lẹ gbèrú yìí.
Tìlú bá wá tòrò lẹ̀sìn ọ̀rọ̀rùn láti ṣe.
Bínú bá tòrò, ẹ̀sìn ó rọrùn láti ṣe.
Tá a bá rẹ́ni gbèlú tìlú ó tòrò, mọ́sálásí ò ní sí, ṣọ́ọ̀ṣì ò ní sí o.
Ìlú ó máa dàrú lọ ní kò ní tòrò.
Ohun tọ́lọ́hun ó lò yín fún ní lò yín fún yìí.
Ìtọ́lọ́wọ́ lu ààrẹ fún ní tí ń lò yìí sí yìí.
Ṣùgbọ́n àdúrà àti ìgbàgbọ́ nínú Ọlọ́run,
Àdúrà àti ìgbàgbọ́ nú Ọlọ́run.
ẹ dì í mú ṣinṣin.
Ẹ dì í mú lẹ́ẹ̀kan sí bàbá wa rẹ.
Tí Ọlọ́run bá ń bẹ tí ó sì máa gbàgbọ́ yín nínú Ọlọ́run yóò máa gbé yín borí ọ̀pọ̀.
Ìgbàgbọ́ yóò máa tó gbogbo gbogbo.
Ẹ ṣe lílá bí kan fún wa.
Ẹ na gbogbo ọwọ́ yín sí ààrẹ líláfi, ọ̀tá rẹ nìkan ni kó má nawọ́.
Ẹni ọba jọ́ ta máa nawọ́ o.
Ìwọ tó jẹ́ ọ̀tá rẹ nìkan má nawọ́ o.
Ọyá lápapọ̀.
بسم الله الرحمن في قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم
Ẹ ṣe ábí mẹ́ta káre ojókòó.
آمين آمين آمين.
Mọ́mọ́ jẹ́ wó lulẹ̀ bí ògiri.
آمين.
Mọ́mọ́ ẹ̀ àwọn.
Ọlọ́run mi ò.
Bí wọ́n Ọlọ́run ó ṣe bá wọn wí, ìwọ ló mọ̀.
Ìwọ ló mọ̀ láì ní ṣe wàhálà.
Gbogbo ẹni wọ́n bá ní kémi àti yẹn wọ́n máa là.
Ẹ̀ tó bá ní ká má là.
Ìdájọ́ tó yẹ Ọlọ́run bá gbé fún.
Ọlọ́run ẹ gbé fún.
آمين.
Àfidédé àsìkò yìí bẹ̀ ọ́, àwọn tí ń bẹ láti mọ́lé.
Àwọn tí ń bẹ ní àhámọ́ Ọlọ́run.
Ẹ ẹlòmíì ò mọ́wọ́ mẹ́sẹ̀.
Kò mọ́wọ́ kò mẹ́sẹ̀.
Ṣùgbọ́n jàmbá orílẹ̀-èdè yìí, ẹlòmíì ti rot inside jail.
Ó ti kó sínú ẹ̀.
Àwọn èèyàn míì ti pẹ́ ń bẹ̀, àwọn mọ̀lẹ́bí wọn kó ti sún wọn, wọn ọ̀lọ́wọ́ wọn bẹ̀ mọ́.
Wọ́n máa lọ wò wọ́n bẹ̀ wọ́n.
Ìwọ Ọlọ́run.
Ọlọ́run mi ò.
Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń bẹ láhàámọ́.
Gbogbo àwọn tí wọ́n bẹ ní àhámọ́.
Arántí wọn nínú àdúrà o.
Arántí wọn nú àdúrà.
Báwa tú wọn lẹ̀ mọ́ ti àwa náà mọ́lé.
Ọlọ́run wa tú wọn lẹ̀ má ti wá mọ́lẹ̀.
Àfidédé àsìkò yìí tọrọ fún àwọn tó wà ní oyún.
Àwọn tó wà nínú oyún, àfidédé àkókò yìí tọrọ fún wọn.
Ọlọ́run, ẹ bá wa dáwọ́lé wọn.
Ọlọ́run ẹ dáwọ́lé wọn.
Ẹ jẹ́ kí wọ́n bímọ náà láyọ̀.
Ẹ jẹ́ kí wọ́n bímọ láyọ̀ àtàláfíà.
Ẹni tí ó bí ìbejì bí bẹ̀ta.
Ẹ tí ó bí bèjì bí bẹ̀ta.
Èyí tí ó bọ́kùnrin bóbìnrin.
Èyí tí ó bí ọkùnrin kú obìnrin.
Ọlọ́run, ẹ bá wa dáwọ́lé Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ àgàn.
Ẹ bá wa dáwọ́lé wọn. Gbogbo àwọn tí ó jẹ́ àgàn.
Ọlọ́run.
Ọlọ́run ẹlẹ́dàá.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ àgàn.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ àgàn.
Ẹ bá wa dáwọ́lé
Ẹ bá wa dáwọ́lé wọn.
Àmín.
Tí wọ́n bá ń bẹ bí lónìí àbí tí wọ́n wà lára àwa àkàntà wà ń bí, Ọlọ́run, ẹ fi oyún níní ọmọ bíbí, ẹ fi ta wọn lọ́rẹ lásìkò.
Àmín.
Kò sẹ́ni tí ò nídìí owó.
Kò sẹ́ni tí ò nídìí owó.
Ọ̀yà tẹ́wọ́.
Tẹ́wọ́.
Kàgbé ẹni tí ò bá nídìí owó kọ́ mọ́ tẹ́wọ́.
Ìwọ tó o bá nídìí owó, fọwọ́ ti tẹ́lẹ̀. Èmi nídìí sà. Mo ti tẹ́.
Ìwọ Ọlọ́run, ṣèbí ọ̀dọ̀ rẹ lárísìkí wà.
Ọ̀nà lárísìkí wà Ọlọ́run.
Mọ́sà sílẹ̀kùn oore fún gbogbo wa.
Ọlọ́run sílẹ̀kùn oore fún wa.
Àmín.
Sílẹ̀kùn àrísìkí fún wa.
Sílẹ̀kùn àrísìkí fún wa.
Sílẹ̀kùn àgbéga fún wa.
Sílẹ̀kùn àgbéga fún wa.
Àti òjé kí kábà owó.
Allah.
Màmá jẹ́ wó
Wá fi ṣòwò àdúrà.
Ìwọ náà rí kó débẹ̀.
Ọ̀yà ṣèkíá rí kó débí. Ìwọ tó yẹ pé 500 tiẹ̀ rí kó débí.
Ìwọ náà wá sáàmì.
Táàpù oríire nísìnyí.
Ìwọ náà wá sáàmì. Wá sàmì àdúrà tó ṣe.
Sáàmì. Sàmì.
Ó ti sàmì, wá sàmì.
Àwọn sọ́ọ̀kì. Torí fọ́mọ alámìnà wọ́n ṣe.
Oya oya, ìwọ náà rí kó débí lọ́wọ́ àdúrà.
Fún ọmọ bọ̀ wá.
Ìwọ náà rí kó débí lọ́wọ́ àdúrà. Ìwọ náà rí kó débẹ̀. Oya, 1,000 ló ní ₦500 máa bọ̀ wá. Ee, kọ́lọ̀ ní gbàdúrà tèmi náà.
Lè gbàdúrà ní.
Ee, oya, ìwọ náà fún àdúrà lẹ̀.
Àdúrà ní.
Ee, oya oya, ìwọ náà rí kó débẹ̀.
Gbogbo ẹ̀yin media yín pressmen, thank you so much. We really appreciate you guys. God bless you. That's excellent.
منبع العرفان مولانا شمتجاني مميدنا مرشدنا لله غوث العالمين مولانا شراش إبراهيم مميدنا مرشدنا لله مولانا شيخ جامع بولالا مميدنا مرشدنا لله مدير مكزي مولانا شيخ تاج الدين أمين الله ابن رضا مميدنا شيخ ومربي مولانا شيخ صالح مرفا مميدنا مرشدنا لله مولانا شيخ محمد جميل السنوسي.
رحمه الله حياة الشيخ.
Ètò ní àṣẹ láàrin ìṣẹ́jú kan, ẹ dákun, ẹ jẹ́ apá ọkàn wa pọ̀ síwájú Ọlọ́run, abẹ́ pè Ọlọ́run. Aláyà rìjà àlàlìkẹ́bì àsìkò àtẹ̀yìyàtì. Alaykum ma taslimi fi kulli sa'ati Annabi Muhammadu. Ẹ dákun, Yorùbá Annabi Muhammadu dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Aláyà rìjà àlàlìkẹ́bì, bàbá mi àgbà ọlọ́dọ́. Aláyà rìjà àlàlìkẹ́bì àsìkò àtẹ̀yìyàtì alaykum ma taslimi fi kulli sa'ati. Aláyà al-arwahu qumu wa Badiru ila al-haqqi fi ali wa tasili àtàtì Annabi Muhammad Rasulullah. Jabata wajudan haibatan wa jalala wa absartu min sabajatan wa jamala jamaluka usun haibatu wa mahabbatu fa anta atamul mursalina kamala Muhammad Muhammad Muhammad. Àtẹ̀lẹ́mú sàrà àmì ẹ̀nàrọ̀ kìdí yẹyẹ mama mawazinu kẹ́lì nasi lisẹ́mi sọ́mama fàálì yẹsọ̀rọ̀ ìní òní kóbi bàbí wàá bísí bí tábìbì níta mùsùlùmá wùlọ́ọ̀kì àmì kálí nasiri wàmúsísà wílífọ́kọ́tì kásẹ̀ wàmọ́dàmá Muhammadu yà Tara ìtẹ́mi ṣẹ̀dídùn lóbi wọ́n bẹ̀ ní sùúrù alẹ́ إلا أن تكون كعيبا أمر إلا أن تسكن كمبرما أو.
Sallallahu alayhi wa sallam.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.